Yes ma, káàbá fọ́káwò ká ń ṣe nínú.
Ah, ọdún ìṣẹ̀ṣe o.
Ìṣẹ̀ṣe yẹn báyìí ló ń ṣe rí.
Ah, ọdún àbáláyé lọ́nà ọdún ìbílẹ̀ ni.
Ṣóun gangan ló ń pè ní ọdún iṣu?
Ọdún iṣu ẹ o, ọdún iṣu ló máa ń pè.
Ẹ ṣeun gan.
Òun náà ni.
Ẹ fẹ́ sọ ní dédé àwọn ọmọdé jẹ́ fáwọn tí lọ ṣọ́ọ̀ṣì.
Ah, wọ́n sọ fún ọ pé wọ́n gbọ́dọ̀ fi ìṣẹ̀ṣe, wọ́n gbọ́dọ̀ fi ṣeré. Ó jẹ́ nǹkan gbòógì tí ẹ gbọ́dọ̀ máa ṣe ní ìdí ilé ìlú ìyàn tó jẹ́ pé nǹkan tó yẹ pé máa mú ìlú develop.
Orúkọ tèmi ni Olúgbénga Akeem Adenuga. Èmi ni Olúọmọ ìlú Odò Àyàndélú.
Káìbá fọ́káwò dédé ẹmọ ẹni ní ìlú Àyàndélú lókè òkun wọn, inú ìkòkò dúdú òun rẹ́kọ̀ọ́ funfun ló ń ti jáde. Ẹ má máa wò fọ òrú ọ̀rọ̀ ìsímsọ yẹn wọn ènìyàn mi. Ẹ kẹ́ẹ̀bá wò dádìwé, ẹ má wò fọ ẹni rè jẹ́ fọ iṣẹ́ dùn náà pa báírò dùn náà wọ́. Ẹ kẹ́ẹ̀bá wò àwọ̀ wọn rí fọ ọmọ aráyé ní bá àwọ̀ wọn jẹ́.
Àṣẹ, àṣẹ.
Òun ọmọ aráyé múrun ẹ wọ́n ní béèrè náwó wọn.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ má lù àmàyọ.
Àṣẹ o.
Ìlú Òde Àyàndélú nàgbára Ọlọ́run ṣó máa máa wo sí towó, kò máa máa wo sí tọmọ. Kí mú mi kàn fi mi jẹ́ oyè olú ọmọ nínú ìlú olóhùn wa ẹni fọ́ sí wọn. Káwọn afọ́ká tún wò ká tẹ̀síwájú wọ́n ṣọdún ìṣẹ̀ṣe August 20 bẹ́ẹ̀ ṣe rí sí bàmí.
Ọdún ìṣẹ̀ṣe, ọdún tó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ọ̀dọ̀ àwa Ìjẹ̀bú. Inú ẹ̀ náà bí wa sí. So inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé àwọn ọba wa, àwọn olóyè wa, wọ́n rí i pé ó bójúmu láti máa observe Ìṣẹ̀ṣe Day, which is all over the Yoruba place. And gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ pé wọ́n fún wa ní holiday ní ìlú ní Lagos State. So ó dẹ̀ bọ́ sí àsìkò tèmi máa ń wá fún conference ní Nàìjíríà, so máa ń kún program ara mi pé màá kún dúró bá wa ṣe Ìṣẹ̀ṣe Day. Ìṣẹ̀ṣe Day, ọdún pàtàkì ni fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú.
Wọ́n ṣeun sá. Kẹ́ ẹ̀ bá fọ́káwò dádì wa, àwọn ń ṣe èrò Nàìjíríà rárá. Kẹ́ ẹ̀ bá gbọ́ fọ ó jẹ́ táìmù ráwọn máa ń wá fún holiday rí ọdún ìṣẹ̀ṣe rò ń bọ̀ sí. Kẹ́ ẹ̀ bá tún fọ́ ká gbọ́n ràn tún sọ wọ́n máa ń fẹ́ ní lọ́lùdé. Kẹ́ ẹ̀ mọ̀ fọ́ ìṣẹ̀ṣe ó ṣe pàtàkì, ó ṣe gbòógì ní ìjìnlẹ̀ Yorùbá. Ẹ ẹ sì ń rí mo fẹ́ sọ̀rọ̀ dédé ẹ̀wọ̀n mọ́ ìlú Odò Àyàndèlú àti dédé all over the world, Ìjẹ̀bú lápapọ̀. Ẹ jẹ́ ká béèrè náwó bá ẹni fọkàn fẹ́ sọ̀rí àwọ̀ ọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gọ̀gọ̀.
Ẹni kọ́kọ́ mú ní àkọ́kọ́, àwọn tí àwa tẹ̀lé tán jẹ́ bí ẹ̀gbọ́n sí wa, tán jẹ́ bí bàbá sí wa, àwa ń wo ìṣiṣẹ́ wọn ṣíṣẹ̀ ń tẹ̀lé nílé ayé. À ń wo ìṣiṣẹ́ wọn, a dẹ̀ ń kọ́ ìhùwàsí wọn, bí wọ́n ṣe ṣera wọn lọ́kan, bí wọ́n ṣe jọ máa ń ṣe láyé ìgbà yẹn táwa ṣe ń ṣe kiri ní ìlú yìí náà. Gbogbo wa bí ẹbí kan náà ni gbogbo wa. So ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú pé àwa kan amúlòkùnkúndùn pé nǹkan tí àwọn ẹ̀gbọ́n wa yẹn ti ṣe, iṣẹ́ dáadáa tán ti ṣe síwájú. For example, irú àwọn Chief Okulaja, Captain Okulaja, kọ́lọ́n fọ̀run kẹ́ gbogbo wọn, and àwọn bíi Alhaji Russia, kọ́lọ́n tó bàbá mi fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà. So gbogbo àwọn ará bí yẹn, àwọn làwa ń wò bíi role model. So táwa náà fi wò ó pé táwa náà bá dé stage kan, àwa náà á gbìyànjú èyí tá a bá lè ṣe sí community wa. Padà sí ọ̀dọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn wa ní pé oníkálukú a gbọ́dọ̀ roko sí nǹkan tá a máa jẹ. Ẹni tí ò bá ṣiṣẹ́ àti lówó ẹ̀ ó lágbára. Kọ́lọ̀ máa pèsè fún gbogbo wa.
Káàbá fọ́káwò bá mi àrífọ ìlú bòsá wà nínú.
Odò Ayọ̀dèlú.
Odò Àyàndèlú kọ́m ṣe ní gọ̀gàn.
Àwọn sọdún ìṣẹ̀ṣe.
Ọdún ìṣẹ̀ṣe. Káàbá fọ́káwò ọdún ìṣẹ̀ṣe wè kó ń bìrẹ́ ní gọ̀gàn.
Ẹ tó ń bi inú dúdú, oríire pẹ̀lú àlàáfíà ẹni, torí náà ọba ẹni tí ń ṣe tí wọ́n ń gbáyìí nìyí kàn ń jẹ kàn ń mú irú ènìyàn náà yóò yẹ ká jókòó dúkọ̀ ká máa gbáyìí.
Orúkọ tẹ̀mí ní Ìyá Ìjẹ̀bú Ìbẹ̀fù. Ìgbà rẹ̀ ń bọ̀ nẹ́kan èrí mo ń tẹ̀lé wọn bọ̀. Ẹjọ́ sà káfẹ́ rí pàtó onírúurú ẹ̀fẹ́ sọ ní dédé àwọn Ìjẹ̀bú lápapọ̀.
Ẹ mo kéré dé ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ alágẹmọ fíyẹ, ọmọ alágẹmọ 16 fún ẹkú ọdún, ẹkú yèdò ọdún ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe tí òun dàbí gbàrìyàn bá ń ṣe lè yá àbí ká ń ṣe kérésì, òun ṣẹ̀ṣẹ̀ wà fún ká rántí dédé wọn àṣà ẹni, iṣẹ́ ẹni, ká fún wọn tàrí nígbà arúmálẹ̀, ká fún wọn ní jíjẹ, ká fún wọn ní mímú. Onírẹ̀rí náà àmì ṣe tùdù àti ṣe dédé wọn yẹn àti bíjẹ àti bẹ̀rẹ̀ àwa parí ẹ̀sùn ojú ẹ̀tún ẹ̀rìn torí omi òye jẹ́ kàn pàtàkì nílùú ẹni gbé láàrin odò Àyàndélú àti odò Ọ̀nàṣà. Omi ohun rán fún tọ́jú dẹ́ ń dàgbà ẹni ọba bínú odò Àyàndélú àbínú odò Ọ̀nàṣà, omi máa kọ́kọ́ mú rè wọn máa kọ́kọ́ wá yọ̀ ọ̀hún kọ́ bá ti bẹ́ mọ́ wọn wá yọ̀ ọ̀hún fẹ́tọ̀ ẹ̀ lágbájá ọmọ rẹ̀ bẹ́ mọ́ o, wọn mẹ́ fún wa, wọn mú sùn wa.
Kó nà ń tọrọ ọmọ àbò ń wárun kálá ìbá tó wà bí kò ajẹ́jẹ́ ojú rẹ̀ rè náà yẹn. Mẹ́ta wà, mẹ́ta yẹn ìdípa rẹ̀ dé. Ojú mẹ́ta péré rò ń bọ́ jáde náà tilẹ̀ òun ìdípa èdè kó nà bá tó wà tọrọ òun adẹ́ ti fọdọ́ tí gbàdúrà rẹ kó dẹ̀ ti mú ẹ̀jẹ̀ rẹ wà mú wa bí. Èyí ṣe òrìṣà ìfúnníyàn ni àwọn fọ ọmọ ọmọ ní òun gbà èṣù kan gbà kí èṣù yẹn o. Kó ní ọdẹ kúndùn yìí nágbàlagbà omi wọn máa fi wẹ̀. So omi pàtàkì ni omi dáadáa wà òun rẹ ẹtù ẹ̀rìn akẹ́tù dídẹ náírà nágbára lọ́run.
Wọ́n ṣe bá mi káàbá tún fọ́káwò fọ́ omi ìwé, wọ́n ti ṣàlàyé bómi ìwé bó ṣe jẹrẹ ni. Wọ́n è ní 20 wọ́n ṣọdún ìlàṣù. Ìlàṣù yẹn ṣe fọ dédé nìyàn rèé lè jẹ̀ṣù ni, àbí fọ kákọ̀wò fọ ńlá àdáyébá ni, àbí ṣáwà kàn ń ṣe ní tẹ̀ ni? Ẹ má bínú bá mi.
Náà yọ̀ ọba ẹni èdè dàbí náà yọ̀ òyìnbó dẹ̀ tún wọlé. Torí gẹ́gẹ́ bí mo máa ń sọ, àwọn ọba ẹni inú ilé wọn, wọn rè múlẹ̀ ìmàle, kan múlẹ̀ ìgbàgbọ́, kan bá nífẹ̀ẹ́ wọn ní múlẹ̀ wọn fọkàn fọkàn ṣọ́ọ̀ṣì kan fọkàn mọ́ṣáláṣí o. Ṣùgbọ́n rè ṣí láńlọ́ọ̀dù wọn rè múlẹ̀ wọn dẹ̀ fẹ́ rí wọn. Wọn mọ̀ fún afibi ṣeré ní ẹwà ẹwà. Náyé àtijọ́ kán ọba nira Jésù wọn á là oṣù. Tó nẹ́gbà wọn Jésù tó nẹ́gbà wọn máa gbẹ́ oṣù pàpà kó tó máa jáde. Èdè dàbí dédé náà ẹ̀dẹ́ gbẹlẹ́ yà kiri wé. Wé gbọ̀ràn sọ náà ìgbà kan wọn àwọn ọ̀nàjà bẹ́ẹ̀ sunṣu ní orí kìsàngó. Ṣùgbọ́n kó dẹ́dẹ́ kò náà wọ́n ti ń sun ṣúta. Ọlọ́run jẹ́ ká jẹ́wọ̀ tó nẹ́gbà wọn bá ní jùṣu. Òru táìmù wọn á là, wọn á fi wẹ́là là, wọn á ṣeré dá ètò, wọn á sọ bì, wọn bí bá sọ, wọn á rú ẹbọ rẹ̀, abẹ́ sì máa jùṣu. Ẹni lé wọn ẹni lágbára Elédùmarè.
Tọ́, ohun rẹ̀ gbọ́ rí bá ẹni kábíyèsí Àyàndélú rohun ti sọ yẹn fọ acb rí ìlú ṣe máa wà kó má nẹ olórí ẹ nagbára Ọlọ́run ẹ ti fọmọdé jóyè wọn má fàgbà ló wọn ní múrun lẹ́jọ̀kọ̀run wọn ohun àpẹnẹrun wọn náṣẹ Èdùmàrè kẹ́nìyàn dẹ̀ ń bínú dédé ẹni gbàrìgìdá òjijì ráfọ̀n ìwọ̀ ṣí yẹn tó máa san lóko bí panla ṣe san káàbá fọ́ká tí wo yémi kan wà ní ẹgbẹ́ mi níbẹ̀ mímọ̀ orúkọ wọn bóyá wọn á ṣàlàyé. Ẹ jọ̀wọ́ yémi, ẹ káàsán mà.
Kò ṣe.
Yes ma.
Àdúrà rà gbà mí wá tì.
Àṣẹ o.
Orúkọ tèmi, Ìyálóde ìlú Odò Àyàndélú, Tèmítọ́pẹ́ Táíwò Aníwúrà ọba obìnrin òun orúkọ mi.
Kẹ́fẹ́ sọ̀rọ̀ ní pàtó ní ọdún ìlàṣù ram ṣe níní.
Ká bá fọkà tú ilẹ̀ ọrùn lè sọ pọ̀ o lórí ọdún ìlàṣúwé o.
Ẹ̀bẹ̀ ní sọ ní ṣókí torí ìlú ra yìí ń lọ ti pọ̀ torí alọ́rí àgbò wa ráàfọ́ á lè kọjá náà gbò wa ká má débé ayé tún lọ rí bẹ̀ fún.
Ká kọ́kọ́ dúpẹ́ náwó ọba ẹni ba ẹni ọba ìlú Odò Àyàndélú.
Kábíyèsí bàbá.
Kábíyèsí òjijì fìrí ọba mìíràn ilẹ̀ mí tìtì torí èsì dédé ọba rè mọ̀rin jẹ́ ìṣẹ̀ṣe. Àmọ́ kábíyèsí ẹni yẹn àrè irun ń bọ̀ náwó wọn bàbá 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 ń rọ́ ń ṣe ọdún wèé, ọdún ire, ọdún ìdùnnú, ọdún ìtẹ̀síwájú, ọdún ra àfàdúrà mi jagun kógun má sí, kógun má wọ̀lú Nàìjíríà, kábúrú má tọ̀ sí dédé ìlú ohun wa o, ọdún arẹmọ ni.
Tọ́ ohun rẹ̀ ti gbọ́ yẹn dédé ọmọ ìlú Àyàndélú nílé lóko lẹ́yìn òdì ẹ̀wọ̀n eré sáré òkèèrè náà ń fọ oṣó níbẹ̀ àjẹ́ níbẹ̀ ohun rẹ̀ ti rí fọ òun dùn òun nárinrin fọ ìlú Àyàndélú ó ti gbèrú sí tòwó ti gbèrú sí tọmọ wọ́n ní rókù wọlé wọ́n kẹ̀ ní rókù jáde ẹ̀ mọ́tò ní márùwò yẹn ní wọ̀bẹ́ náṣẹ Èdùmàrè èmi rè wa nọ́dúnwé náà rè má wà nígbà mìíràn náṣẹ Èdùmàrè. Wọ́n ṣe ó bá mi, wọ́n ṣe òye mi. Ìṣẹ̀ṣe yẹn bó ń ṣe rí gangan?
Ìṣẹ̀ṣe yẹn wà káàkiri Lagos State.
Dédé Lagos State nìkan?
Gbogbo Lagos State pátápátá ló ń ṣèṣẹ̀ṣe. Gbogbo ìṣẹ̀ṣe wa, gbogbo àwọn nǹkan ìbílẹ̀ ta ní nílùú pátápátá la máa bọ yíká.
Tẹ́ ẹ̀ bá gbọ́ ń rí bàbá sọ wọ́n dédé rún ìbílẹ̀ rè wà ní àyíká wọn pátápátá òun ràn mọ́ oúnjẹ òun sọ bàbá kẹ́fẹ́ sọ̀rí dédé àwọn ọmọ wọn rè ní lélẹ̀ nókó àti lẹ́yìn òdì kẹ́fẹ́ sọ̀rọ̀ wọn nínú.
Kò sí ohun méjì tí mo fẹ́ sọ fún wọn wípé àlàáfíà ni gbogbo wa wà. So ọdún ìṣẹ̀ṣe tá a dẹ̀ ń ṣe yìí náà, ó kan gbogbo wọn náà pátápátá níbikíbi tán bá wà. Tá a bá ń ṣàdúrà, á kàn wọ́n lára.
Wọ́n ṣe òun gan ẹ̀wọ̀n ẹ̀rọ àbánọdún ẹ̀rọ náírà máa banọdún rè ń bọ̀. Ẹ jọ̀wọ́ wọ́n sọ orúkọ wọn rẹ ní kó orúkọ wọn pàtó.
Èmi Chief Musibau Adébọ́lá Lawal.
Wọ́n wọn Chief Musibau Adébọ́lá Lawal ro orúkọ tọ́ wọn tọ́ wọn rà àbánọdún ẹ̀wọ̀n náírà máa banọdún rè ń bọ̀. Káàbá fọ́ká tú wo napá ọ̀tún àmàtúrí dádì kan náà rè jẹ́ fọ́ ẹ bàbá pupa òun rà mọ́ wọn sí. Ẹ jẹ́ ká béèrè orúkọ wọn. Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ jọ̀wọ́ sà, kó orúkọ wọn.
Orúkọ tèmi Chief Taiwo Olúwadámiláre.
Ẹ jọ̀wọ́ ẹ má bínú, sọ́mọ bíbí ìlú Odò Àyàndélú rẹ̀ wà?
Ọmọ bíbí Odò Àyàndélú mi wà àtọmọ bíbí Odò Ọ̀nàsà.
Káàm ṣe ní ní gangan pàtó torí mo pàdán àwọn màmá kan náà wọ́n wọ̀ funfun rẹ̀ ni.
Ọdún ìṣẹ̀ṣe ni. Ọ̀hún rí ẹ pàdé nọ́nà yẹn sọmọlọ́pọ̀ mi. Ó dẹ̀ ní àwọn òṣìṣẹ́ máa bọ̀ níbẹ̀. Kan ra padà bọ̀ òlé.
Torí tí mo kọ́kọ́ fẹ́ béèrè náà wọn ní kẹfọ́ wọn fẹ́ lọ́pọ̀ mi bóyá omi bọ́ òòlù àbomi kànga ràn fẹ́ fà.
Ó tí o, omi olúwẹ̀rí ń wà.
Olúwẹ̀rí ń wà. Ẹni bá bímọ kó bá débẹ̀ kó bá sọ Olúwẹ̀rí fọlúwẹ̀rí o. Níwòye ọdún yìí ń bọ̀ kí n rọ́mọ tèmi gbọ́ bó ń ṣe máa rí ń re yẹn.
Òun náà rẹ̀ ń gbọ́ òwe dédé ẹ̀wọ̀n rẹ̀ wà ní òkè òkun kẹfọ́ ká dé ìlú Àyàndélú àdélù Àyàndélú nẹ́ni. Òun náà rẹ̀ ń gbọ́ ọ̀nà ẹnu ba ẹni ba ilẹ̀ kẹfọ́ orúkọ.
Baálẹ̀ Owódé.
Wọ́n wọn ba ilẹ̀ Owódé kó orúkọ òun pàtó.
Orúkọ mi Dáre Olúwadámiláre Táíwò.
Tọ́ wọn orúkọ wọn Olúwadámiláre Táíwò kẹfẹ́ sọ́rí dédé àwọn rẹ̀ wà nílùú àti fọ́ wọn ọmọ ẹni rẹ̀ jẹ́ fọ́ wọn tí fi ìṣẹ̀ṣe wọn tí fi ìṣẹ̀ṣe ilẹ̀ torí ká ẹ̀ bá wó ilé ẹlòmíràn odindi ìyàrá kan ràn fi ṣe ìṣẹ̀ṣe ṣùgbọ́n wọn títì bẹ̀ pa wọ́n ṣí ilẹ̀.
Àmọ̀ràn tèmi rí dédé ọmọ ìlú nílé nókó lẹ́yìn odi kọ́wọn náà máa wò bá ṣe ń ṣe kọ́ máa bọ̀ òlé rébà sí nàgbára ti bọ̀ òlé kó lẹ̀ fowó ránṣẹ́ ẹni bá ti fowó ránṣẹ́ náà kan fi kàn fún mú owó kan fi ráàrùn kan fún oṣù ló ń jẹ oṣù náà má gbé ní bòǹbà wà oṣù náà pèsè ìjọba gbàdọ́dún bọ̀ sóun náà máa padà darapọ̀ mọ́ wọn kódà kó ṣe owó pléènì rún nẹ̀ ó máa nẹ́ ó ṣe àpèsè ohun àwálé òun náà bẹ adarapọ̀ mọ́ torí ó ṣì dá gan kéèyàn máa bó ṣi.
Tọ́ òun náà rẹ̀ ti gbọ́n yẹn dédé ẹ̀wọ̀n ọmọ Ìjẹ̀bú nápapọ̀ nílé nókó lẹ́yìn odi wọn ò ṣí dá láti bọ̀ wọn kẹfun dédé àwọn irun kẹfun wọn ló ń jẹ́. Tọ́ ẹ̀wọ̀n rí mo banọdún ẹ̀ náà rí ma banọdún rẹ̀ ń bọ̀ ẹ ṣeun gan.